Aláròye máa wí o.
Olóyè ẹgbẹ́ APC tí wọ́n jí gbé nìbàdàn ròyìn ohun tójú rẹ̀ rí lọ́wọ́ àwọn ajínigbé. Olóyè ẹgbẹ́ All Progressives Congress (APC) Wálé Oríadé ti sọ̀rọ̀ nípa ìrírí rẹ̀ ní àhámọ́ àwọn ajínigbé tó wà fún ọjọ́ 39 gbáko lásìkò tí wọ́n jí i gbé. Olóṣèlú náà ṣàlàyé pé lásìkò tí òun fẹ́ẹ́ wọ inú oko òun ní ọkọ̀ Nissan Micra kan ṣàdédé dá bo òun, tí àwọn géńdé-kùnrin mẹ́rin tí wọ́n gbé ìbọn AK-47 dání sì fa òun sínú ọkọ̀ wọn, tí wọ́n sì fi fìlà bò òun lójú. Bẹ́ẹ̀ ló ní wọ́n ki ẹ̀rọ tí òun fi ń gbọ́ orin sí òun létí, wọ́n yí àwo orin náà sókè lálaalà, tí wọ́n sì ń wá òun kiri ìlú fún ìgbà pípẹ́ kí wọ́n tóó gbé òun lọ sí ilégbèé kan. Ó tẹ̀síwájú báyìí pé nígbà tí mo fi wà lọ́dọ̀ wọn, wọ́n fọ̀rọ̀ wá mi lẹ́nu wò nípa iṣẹ́ mi, ẹbí mi àti àwọn ohun tí mò ń ṣe bọ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ lọ́dọ̀ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í béèrè owó ìtúsílẹ̀ lọ́dọ̀ àwọn ẹbí mi. Nígbà tó yá, wọ́n ní àwọn ti ṣe àdéhùn pẹ̀lú àwọn ẹbí mi. Ìtúsílẹ̀ mi kò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí ìjínigbé mi. Ní ọjọ́ 10 oṣù yìí, wọ́n tún da nǹkan bò mí lójú, wọ́n gbé mi sínú ọkọ̀, wọ́n sì wà mí káàkiri fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí, wọ́n wáá já mi sílẹ̀ síbì kan. Bẹ́ ò bá gbàgbé, Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2025 ni àwọn ọkùnrin méjì jí orí adé gbé ní ọ́fíìsì rẹ̀ ní ṣọ́ọ̀bù ìgbàlódé PJ Square lẹ́gbẹ̀ẹ́ ilé-èpò Nigerian National Petroleum Company Limited (NNPC) Eléwúrẹ́, lọ́nà Ìyànà Àjàńlá ní títí márosẹ̀ Àkàlà sí New Garage, Ìbàdàn ní nǹkan bíi aago 7 alẹ́ kọjá ìṣẹ́jú 6. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ti wí, mọ́tò Nissan Micra aláwọ̀ búlúù ni àwọn agbébọn náà gbé wá sí ọ́fíìsì rẹ̀ tí wọ́n sì fi tipátipá tì í wọnú ọkọ̀ náà tí wọ́n gbé e lọ. Oríadé wàá fi ẹ̀mí ìmoore hàn sí àwọn adarí ẹgbẹ́ APC, àwọn oníròyìn, àwọn ẹ̀ṣọ́ aláàbò àti gbogbo àwọn afẹ́nifẹ́re tí wọ́n dìde sí ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó ṣàpèjúwe gẹ́gẹ́ bíi ìnira àti kàyééfì. Taiwo Ọ̀làǹrẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.